Ìtàn ò gbọ́dọ̀ tán, àrọ́bá ò gbọ́dọ̀ pakasọ. Ìtàn ní tan náà ránmọ́ránmọ́ sọ̀rọ̀ tó bá lọ́dẹ̀ ìgbín torókùn ò lè gògògò kó má lébi ó ti lálẹ́ wá.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, bọ́mọdé ò bá tàn ó àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ọmọ òtù òjìrè, àsìkò tó ká jẹ́ kí gbogbo ayé ó mọ pàtàkì ìtàn Yorùbá. Ìtàn wa kò gbọ́dọ̀ kú, ìtàn wa kò gbọ́dọ̀ parun. Oníbodè ti kópa tirẹ̀, akíkanjú ọmọlúàbí ń pè wá káwá kópa tiwa kí ètò ńlá yìí lè wáyé nílùú Ìbàdàn. Gbogbo ọmọ Oòduà kárí ayé ni ètò yìí kàn. Ààrẹ Lájí Abbas nìkan ò lè dáṣe, ojúṣe gbogbo wa ni. Káwọn tí ò mọ̀gbà táwọn baba wa ń pàjùbà àṣà kán má bàa wá tẹ̀yìn pẹ́kọ̀rọ̀ wa lásìkò táwọn dágbodò àṣà gúnyán jẹ. Kọ́rọ̀ wa ọmọ dìpẹ́ àwọn aláwọ̀ funfun ní ó padà máa kọ́ wa láṣà wa. Gbogbo ọba àlàyé, ìjòyè, bọ̀rọ̀kìnní, parakòyí, ẹ jẹ́ ká jọ ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àkọ́kọ́ ọrú ẹ̀ nínú ìtàn Yorùbá nìyí. Fún àtìlẹ́yìn àti onígbọ̀wọ́, ẹ kàn sí Ààrẹ Lájí Abbas lórí +2348023687432. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ di àjàsọ, àjàrò, àròsọ èdè lásán. Ó dọwọ́ gbogbo wa o, ẹ jẹ́ a jọ ṣe.